Aláròye máa wí o.
Èyí níye tí iléeṣẹ́ NNPC yóò máa ta epo káàkiri Nàìjíríà báyìí o. Iléeṣẹ́ epo rọ̀bì nílé wa, Nigerian National Petroleum Company, ti kéde iye tí wọ́n máa tepo bẹntiróòlù tí wọ́n rà níbùdó ìfọpo Dangote káàkiri ilẹ̀ Nàìjíríà báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n lófin iléeṣẹ́ epo rọ̀bì, ìyẹn Petroleum Industry Act, kò fúnjọba láàyè láti pàṣẹ iye tí wọ́n máa tepo bí ó ṣe àjọsọ ọ̀rọ̀ láàrin iléeṣẹ́ méjèèjì tó fẹ́ tà tó sì fẹ́ rà. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta yìí ni wọ́n ti tún ní iléeṣẹ́ NNPC ń kéde báyìí pé owó dọ́là la fi sanwó fún iléeṣẹ́ ìfọpo Dangote fún ọjà tí a rà lọ́wọ́ wọn ní oṣù kẹsàn-án ọdún 2024, àti pé ó dínú oṣù kẹwàá ọdún yìí ká tóó máa fowó náírà ṣe kátàkárà pẹ̀lú wọn. Bákan náà là ń sọ ọ́ di mímọ̀ pé tọ́rọ̀ iye tí wọ́n fẹ́ẹ́ máa tepo yìí bá mú họ́wùhọ́wù dání, yóò dáa kí iléeṣẹ́ Dangote dínwó díẹ̀ léyìí tá ò pín sórí ọjà tá à ń tà sáàrin ìlú. Nígbà tó ń sọ iye tí wọ́n ó máa ta lítà epo Dangote nípìnlẹ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí iye tí wọ́n rà lóṣù kẹsàn-án ọdún yìí, iléeṣẹ́ NNPCL ní 950.5 náírà, ₦950, ni wọ́n máa repo náà nípìnlẹ̀ Èkó, 960 náírà, ₦960, ni wọ́n máa rà nípìnlẹ̀ Ọ̀yọ́, 1,020 náírà, ₦980, ni wọ́n máa rà nípìnlẹ̀ Rivers, 1,008, ìyẹn ₦992, ni wọ́n máa rà làbújá, 1,000 dín náírà kan, ₦999, ni wọ́n máa repo bẹntiróòlù lítà kan nípìnlẹ̀ Kaduna, Kánò àti Sokoto, nígbà tí tìpínlẹ̀ Borno yóò jẹ́ 1,000 àti náírà 19, ₦1,019. Bákan náà ni wọ́n tún ṣàlàyé síwájú pé ẹ̀ẹ́dẹ́gbàrún dín náírà 2, ₦898.78, ni wọ́n ra jálá epo kan jáde láti iléeṣẹ́ ìfọpo Dangote. Nítorí ẹ̀ ló fi jẹ́ pé ìdá 15 ni wọ́n yọ lórí iye tí wọ́n tà á nípìnlẹ̀ Èkó. Ṣáájú àkókò yìí níléeṣẹ́ NNPCL ti fàwọn ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ pé ìṣòro àìrèpò rà àti báwọn èèyàn ṣe ń fìgbà gbogbo tò nílé epo yóò dohun ìgbàgbé láìpẹ́ ọjọ́, nítorí bí wọ́n ṣe fẹ́ẹ́ bẹ̀rẹ̀ sí máa repo láti iléeṣẹ́ Dangote, èyí tó ti bẹ̀rẹ̀ látọjọ́ Àìkú Sannde ọjọ́ 15 oṣù yìí. Wọ́n ṣàlàyé síwájú sí i pé kì í ṣe iléeṣẹ́ Dangote tàbí NNPCL ni yóò sọ iye tí wọ́n máa tepo, bí kò ṣe bọ́jà bá ṣe rí. Ọ̀gbẹ́ni Dàpọ̀ Olùṣègùn tí í ṣe igbákejì ọ̀gá NNPC náà fagi lé awuyewuye tó ń lọ pé iléeṣẹ́ wọn ló bẹ́gi dínà bí iléeṣẹ́ ìfọpo Dangote kò ṣe bẹ̀rẹ̀ lójú ọjọ́. Ó ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ nítorí pé tó wà lórí bí wọ́n ṣe ń gba epo jáde láti ibùdó ìfọpo, àti pé ó ṣeé ṣe fáwọn ilé epo tó bá wà nípìnlẹ̀ Èkó láti rọ́jà gbà lóòjọ́, àmọ́ kò lè ṣeé ṣe fáwọn tó bá wà lọ́nà jíjìn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tíjọba ò fi lè dá sí iye tí wọn yóò máa tepo, ó ní ọ̀rọ̀ iléeṣẹ́ NNPCL kò yàtọ̀ sí iléeṣẹ́ okòòwò míì. Ó ṣàlàyé pé mo lè sọ fún yín pé kò sáìdáa kankan níbẹ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ló wà níbàámu pẹ̀lú òfin àti àlàkalẹ̀ ètò tí iléeṣẹ́ méjèèjì tọwọ́ bọ̀, bó sì ṣe yẹ kí okòòwò máa lọ nìyẹn. Ó ní nítorí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ọ̀rọ̀ iye tí wọ́n máa tepo kò sí lọ́wọ́ iléeṣẹ́ NNPCL tàbí iléeṣẹ́ ìfọpo Dangote. Bọ́jà bá ṣe wà ni yóò ṣe sọ iye táwọn yóò máa tà á. Bọ́jà bá ṣe wà ni yóò sọ iye tí àwọn yóò máa tà á. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.